أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Kí Ọlọ́run tí sì tọrọ kẹ́gẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Àlékún ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run bá ṣe fún gbogbo àwọn àfáà wa tó ń bẹ láyé. Àlékún kẹ́ Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, táwọn òbí wa tí wọ́n ti lọ. Mo kí bàbá wa kábíyèsí, His Imperial Majesty, bàbá wa Ghandi Afọlábí Ọláoyè, Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ní tilé toko. Mo ṣe kábíyèsí fún bàbá o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba ó jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ọlọ́run bá fi ọba náà láyà balẹ̀. Mo kí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, home and diaspora. Mo kí wa, mo kí Mùsùlùmí nínú wa, mo kí Kristẹni nínú wa, mo kí oníṣẹ̀ṣe nínú wa. Gbogbo wa ni mo kí, gbogbo àyíkáyè tá bá wà, pé àánú Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tán rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Mo kí wa kú àsìkò yìí, mo kú àṣekù ọdún ti Christmas, a dẹ̀ tún kú ìmúra fún ti New Year. Ọlọ́run kó jẹ́ kó ṣojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ ọkọ, Ọlọ́run ní tó wa ga. Mr. Abdulaziz, today I greet you, sir. Good morning, sir. Awwal albarika wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, mo wà dáadáa. Báwo ni gbogbo ọ̀dọ̀ wa ń kọ́ lọ́hùn? Albarika kò ní bàjẹ́. Thank you very much. I really appreciate. Mo kí gbogbo olólùfẹ́ Ògbómọ̀ṣọ́. Àwa kan bẹ́ tà kí n sùn Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n a nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́. A fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ bàjẹ́, a fẹ́ kó dàrú. Gbogbo wa ni mo kí. Shout out to Mr. Jafo, Jafo ńlá nílùú ọba lọ́hùn. Kì í sọ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ gan. Mo mọ̀ dákọ̀ báyìí láàárọ̀ ẹni. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Mr. Jafo, we really appreciate you, Mr. Jafo, láti ìlú Amẹ́ríkà. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín, sir. Wọ́n sún mọ́ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n always support us, always supporting us in everything we are doing in Ògbómọ̀ṣọ́, pé kó lè bá a dà. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. I greet you, sir. Láàárọ̀ ọ̀rọ̀ tí mo mú wá nípa bàbá Kéwì tí wọ́n ń pè ní Olúwatanná. Àkọ́kọ́, Mr. Bàbá Olúwatanná, èmi ò mọ nǹkan tẹ́ ń fi ra yín pè o. Mi ò mọ ojú ń tẹ́ fi ń wora yín o. I don't know. Mi ò mọ ojú ń tẹ́ fi ń wora yín. Ṣé ojú pẹ́ ń kéwì náà lọ ni? Lẹ́yìn pẹ́ ń kéwì, kí ni ó tún kù? Kì í ṣẹ̀yin nìkan lẹ́kọ̀ọ́kọ́ kéwì fà. Ṣé bí èèyàn ni ọba Ògúndáre Fọ́yánmu? Tá bá sì ń sọ̀rọ̀ ewì kíké, ẹ̀ tó bẹ́lẹ́gbẹ́ Ògúndáre Fọ́yánmu. Bá ti kéré mọ́ ẹ, bàbá Ògúndáre Fọ́yánmu, agbọ́njúmọ̀ wọn ni. Àbá àbáláyé, a sì jókòó tí wọ́n dáadáa tá lọ kí wọ́n lé. Bàbá yẹn lo ìgbésí ayé wọn, ò fi wọn ò fi dàlú láàmú mọ̀nà. Wọn ò fi ewì tí wọn, wọn ò fi rọ́bà fín. Ká tó wá sọ pé àwọn tí wọ́n sì ń bẹ láyé náà, ṣe bí èèyàn lájó bí ewé ìbéwì ní ké. Tí a bá ń sọ̀rọ̀ nípa ewì kíké, ẹ̀ tó wájú bí ewé.
Àìmọye èèyàn tí ń kéwì bẹ́ẹ̀. So bọ́n tí wọ́n ń kéwì náà wá sọ àwọn nǹkan tó ń bẹ tí wọ́n ń kéwì tí wọ́n jà mọ́ ìkẹ́ tí wọ́n ń kéwì. Ewì tẹ́ ẹ̀ ń kéwì ò ní ìtumọ̀ pé ẹ̀ ń kéwì yẹn kò ní ìtumọ̀, kò sọ yín di nǹkan kan. Kí lẹ fi yàtọ̀ sáwà tá a kéwì? Èèyàn ní èèyàn làwa náà, we are all together, kò sí nǹkan kan náà. So kí wàá lẹ, kí ni nǹkan tó kí lẹ ní, kí ló wà lára yín tí kí ló wà lára yín, kí ni nǹkan tẹ, kí ló wà lára yín tó special? There's nothing special in you, Mr. Olúwatánná. Kí ló wà lára yín? A máa ń pọ́n kúrẹ́ là ń pọ́fọ̀ sẹ́. Gbogbo tọ́lọ́run bá fún yàn láyé ni kéèyàn ó kàn fi rò pé àwọn kan ti lò lánàá. Ẹ̀yin tẹ́ ń lò lọ́wọ́ lé ní bá Ògúndáre Fọ́yánmu inú history wọn, gbogbo tẹ̀yin ṣe kò sí ńbẹ̀. Ìtẹ́yìn náà sì ń ṣe nísìnyí, á mọ̀ ká fún yín, àwọn ọmọ yín inú tó máa jọ tó máa ń ka biography yín, á kà á fún yín. Ipe ẹ wà nú àwọn ẹ̀ ń wà nú àwọn tí wọ́n ṣe kí ni, ẹ̀ ń kún àwọn tí wọn ò nífẹ̀ẹ́ ìlú lọ́wọ́. Á kà á sí yín. Ṣé n tẹ́ ń fowó tí yín ń ṣe nìyẹn? Ẹ̀yin wá jáde, ẹ̀ ń pe àwọn olóyè kan ní dàdàngọ́ ní olóyè. Ipa àwọn dàdàngọ́ ní olóyè kan wà. Kí nígbà tí wọ́n máa ń pa àwọn olóyè yìí ní dàdàngọ́ ní kí wá lẹ́yìn? Àbí iṣẹ́ ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń dúró, ẹ̀rí dúró yín ni. Alhamdulillah, àbáríkà. Àánú Ọlọ́run ni. Àánú Ọlọ́run ni kẹ̀. Àánú Ọlọ́run ni. Ah, I dey come Lagos o, why? Ògbómọ̀ṣọ́ ń lù mí lọ́wọ́ ni, ìlú bàbá mi ń lù mí lọ́wọ́ ni o. Mo ń bọ̀ lẹ́kọ̀ọ́. Àánú Ọlọ́run ni. Àbáríkà. Mr. Olúwatọ́nà, ẹ̀ ń wọ̀nù àwa kan náà, ẹ̀ ń dábàá kí lẹ fẹ́ ṣe, ẹ̀ ń wọ̀nù wa ta ni kí lẹ fẹ́ ṣe. Ẹ mi ò rí bí nǹkan kan wàláì. Èmi ò rí bí nǹkan kan wàláì làásì tí bá rí yín, mo rí má mo gbà mo sì wálé mo sì rí báyìí. Tẹ́ ń kíwì tẹ́ ń wojú ara èmi àti yín. Mo kàn ń wò yín ìgbà tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan wàláì. Ẹ̀ ń kéwì sí wá di wípé bóyá àbí ẹ wá sọra yín di bàbàrà. Ewì kíké. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀bùn ni Ọlọ́run fún yín nìyẹn, ẹ dẹ̀ fẹ́ lò dáadáa. Ẹ ti ń lò bọ̀ tipẹ́ tòótọ́, ẹ ti ń fi dáadáa lo ẹ̀bùn yẹn bọ̀ tipẹ́, ayé sì nífẹ̀ẹ́ yín torí pé ẹ ń fi ẹ̀bùn, ẹ ń lo ẹ̀bùn yẹn dáadáa láyé fi ń gba tí yín tẹ́ ẹ bá gbàgbé. Ní ìjọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní lò bí ó ti yẹ kẹ́ ẹ lò. Bóyá torí owó ni o, bóyá torí nǹkan kan ni, I don't know. Ta ló ń pè mí? Bóyá torí nǹkan kan ni, I don't know. Bóyá wọ́n gbowó kan fún yín, I can't say. Ẹ̀yin náà sì sọnù ewì tẹ́ ké lọ́dọ̀ àwọn parapọ̀. Lọ́dọ̀ àwọn parapọ̀. Ewì tẹ́ ké lọ́dọ̀ àwọn parapọ̀ wípé inú 100%, 96, 86% ò nífẹ̀ẹ́ yín. Báwo tí wọ́n fẹ́ nífẹ̀ẹ́ yẹn náà gbọ́n tẹ́ sọ. Ẹ ṣàmọ̀ pé àwọn tí wọ́n nífẹ̀ẹ́ yín tẹ́lẹ̀ gan ju 100% lọ. Tó fi lè mú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ yín já sí 86%. Ẹ kẹ́lẹ́ ronú wípé nǹkan kan bẹ tó ti wọ ara yín tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀ tọ́lọ́run gan ò yọ́nú sí. Ṣẹ́fẹ́ gbọ́, wọ́n ní Ọlọ́run fẹ́ mi, kéènìyàn fẹ́ mi. Kéènìyàn fẹ́ mi, kọ́lọ́run fẹ́ mi. Ẹni ayé bá fẹ́, Ọlọ́run ló fẹ́. Tó bá sì lè máyé máa fẹ́ yẹn, ìgbà tọ́lọ́run fẹ́ yín nìyẹn. Ó ń já sí wípé èyí tẹ̀ ń ṣe ò bọ́lọ́run bá mú lákò, èyí tẹ̀ ń ṣe lọ́wọ́ tẹ̀ wá yìí kò ṣẹ́rí mi kàn bá mo kàn fẹ́ ṣe lecture fún yín díẹ̀ tó dáa fà ni mo lè ṣe wáàsí fún yín. Ẹ lọ yí padà. Tẹ́ bá ń bá lọ báyìí nísìnyí, ìtàn rẹ̀ lẹ́ ń kọ́ lẹ́hùn. Ọlọ́run má jẹ́ kó já sí pé bẹ́ẹ̀ bá tẹ́ bá sí mọ́, gbogbo tẹ́ ti fọjú ọ̀rọ̀ yín gan ṣe tó ti ní dáadáa, ètẹ́ ṣe yìí ó padà parẹ́, òun ní pé òun ní rìnà yín, ayé òní rìnà rí gbogbo tẹ́ ti ṣe dáadáa sẹ́yìn mọ́. Ètẹ́ ń sẹ́wọ̀n mọ́ rìnà rí o, bó ṣe rí nìyẹn o. Bàwá ta wà láyé gan, kò sí dáadáa bó tí èèyàn lè máa ṣe láyé, ní tí kú bá ká mọ̀yàn lọ́wọ́, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ní ó yẹ, wọ́n ní àìgbọ́ burúkú lẹ́nu kinní kan. Ẹ̀yin lẹ wá jáde lẹ wá ní àwọn dàdàngọ́ ní olóyè kan wá. Sólóyè àwọn olóyè ibo lẹ ń pè dàdàngọ́ ni? Sólóyè ààfin náà. Tẹ́ ẹ bá mọ̀, tí ẹ bá mọ̀ wípé indirect lẹ́ fi ń bọ́ bá wí, Ọba lẹ̀ ń bá wí indirect, torí pé àwọn olóyè ọba ni wọ́n represent. Bí ọba ti ń represent ìlú, tó yẹ pé bẹ́ẹ̀ nìkan bá bú l'Ògbómọ̀ṣọ́ nísìnyí, àwa yóò jáde fún pé tó ẹni tí nìkan bá bú ọba Ògbómọ̀ṣọ́, á jáde pé kò bú ọba, àwa ní ń bú. Mr. Saheed, ṣé voice yẹn ń jáde? Tó bá ń jáde, bá mi kọ, bá mi type ẹ̀ sórí comment section pé ẹ̀ ń gbọ́ voice yẹn dáadáa. Mr. Kamu Idowu, God bless you, sir. Ṣé voice yẹn ń jáde? Ṣé ń gbọ́ mi? Mr. Saheed Tunde, ṣé voice yẹn ń jáde? Ṣé voice yẹn ń jáde? So tí èèyàn bá bú ọba Ògbómọ̀ṣọ́, indirect, gbogbo Ògbómọ̀ṣọ́ ló bú. Tí èèyàn bá rí ọba Ògbómọ̀ṣọ́ fín, indirect, gbogbo Ògbómọ̀ṣọ́ ló ń rí fín. Thank you very much. Thank you very much. Fatai, I cannot see you again. I do Ògbómọ̀ṣọ́, I stay do Ògbómọ̀ṣọ́. Ẹ pè mí ní now. So téèyàn bá ṣe kíni, téèyàn bá bú ọba Ògbómọ̀ṣọ́, gbogbo ìlú ló ń bú. Èèyàn tó bá wá bú àwọn olóyè ọba, àwọn olóyè ọba, ọba ló ń fi táì, ọba ló ń fi táì ránṣẹ́ sí ibi ẹ ti padà finally tẹ kó bara yín nù. So kábíyèsí ó gbọ́ nǹkan tẹ wíhùn wípé àwọn dàdàngọ́ ní olóyè, inú wọn sì dùn pé ń bú àwọn olóyè àwọn, ẹ̀ ń pè wọ́n dàdàngọ́ ní. Thank you very much. Àwọn tèmi ni Mr. Azeez. Àjọmọ́ ẹ bá mi share program yẹn. Ẹ bá mi share, Mr. Azeez, ẹ bá mi share rẹ̀ kó pọ̀. Gbogbo àwọn groups yẹn, ẹ bá mi share rẹ̀ síbẹ̀. Ẹ bá mi tag mi, ẹ bá mi tag àwọn tẹ́kẹ̀ tag mọ́, ẹ bá mi tag àwọn tẹ́kùn mọ́. Kó lè bá jíṣẹ́ fáwọn ọ̀gá ẹ̀. Ẹ wá ń pẹ́ra, ẹ wá ń bọ́ síbẹ̀. Bọ́ mi ò bá yín wí o, Olúwa tán náà. Àmọ́ ṣe rí ètò ẹ̀ lọ́n ṣe tẹ́ ẹ̀ lọ́n wọ̀nù pé mo wọ̀nù lágbájá, kò sí tẹ́ fẹ́ ṣe. Nígbà tẹ́lẹ̀ ń wọ̀nù ẹ̀ ń wọ́ Mr. Yusuf Ahmad, thank you very much, my brother, welcome, you welcome to the program. Ẹ bá mi ṣe program yìí. Ẹlẹ́ ń wọ̀nù ń dàbà. Ẹ jọ, àkọ́kọ́ ni pé mo lè sọ fún yín, ṣé onídàbà ló rán mi iṣẹ́ sí yín? Ṣé iṣẹ́ onídàbà ni mò ń jẹ́ àbí mò ń jẹ́ṣẹ́ ìlú? Lóòótọ́ ni pé ọmọ onídàbà ni mí, always proud of it, but ẹ máa ń prove ẹ̀. Ọmọ onídàbà ni mí tọkàntọkàn. Wọ́n sì gbóyún mi débẹ̀, ibẹ̀ ni wọ́n ti lóyún mi. Inú ilé onídàbà náà wọ́n ti sun mi, ibẹ̀ náà ti bí mi, ibẹ̀ náà bí mi sí, ibẹ̀ náà ti sọ mí lórúkọ. Mi ń sọ máa lè tí wọ́n sì máa sọ pé lọ wálé bàbá rẹ wá tó máa kówé káàkiri. Mi inú wa nídìí ìwé. Mo láwọn tí mo tún jọ́nú lé. Kò sẹ́ni kankan tó bẹ́ẹ̀ tó lè deny mi nínú ilé onídàbà. Táwọn ò tiẹ̀ lọ́ máa lé ń bẹ̀ náà. Ọmọ onídàbà ni mi, mo ti tuntun gbọ́. But iṣẹ́ tẹ ẹ má da kó onídàbà sọ̀rọ̀ ẹ̀ mọ́. If you want to face me, Àròsọ́fí lórúkọ mi, ẹ face me directly. Màrúfù Àròsọ́fí Abdulsalami. Bàbá bàbá mi ní jẹ́ Abdulsalami, ní jẹ́ Adélakùn. Adélakùn ní bàbá bàbá mi. Abdulsalami Adélakùn ó ń dàbà. Bàbá tó bí èmi ní Abdul Ganiyu, Ganiyu, wọ́n gbọ́ Gani, federal ti ṣiṣẹ́ ní federal government college ń bí. Retirement ni wọ́n ti retire. Ibẹ̀ ni wọ́n ti retire ní federal government. Àwọn tí wọ́n sì já wọn tí wọ́n jẹ́ gbọ̀n wọn bẹ́ẹ̀ bí Prince Ṣọlá Tajudeen, wọ́n wà ń bí gbogbo àwọn tí wọ́n ti confirm pé confirm òun dàbà ni kò sí kínní. Mo ní just come, God bless you, welcome. Ẹ bá wá fẹ́ sọ̀rọ̀ ẹ máa ní òun dàbà. Kí ni ètò ẹ̀ ń sọ yẹn? Nonsense lẹ́kàn ń sọ. Olúwa tán náà. Àwọn ò bá yín sọ fact. Kò sí nǹkan kan tá a lè ṣe. Kò sí ti dáadáa yín lè fi tó lè fi rú wa dà yìí. Èmi ò, kò sí tẹ́ ẹ lè ṣe. Wallahi tallahi. Àbí kẹ́ change. Àwa ń represent ìlú.
À ń sọ fáwọn èèyàn pé ẹ má bàlú, ẹ má ṣàbòsí ọba, ẹ má bàlú jẹ́. Ògbómọ̀ṣọ́ kì í ṣe ìlú téèyàn rí fín. Ẹ̀yin jáde, ẹ̀ ń takò tá à ń ṣe yẹn. Kí ni tẹ́ ń takò gan? Ṣé àwa tá à ń sọ pé ká má rí ìlú fín, ká má bàlú jẹ́ lẹ̀ ń takò ni, àbí àbọ̀bá? Ọ̀rọ̀ wa ò yé, ọ̀rọ̀ yín ò yé wa. Ṣàbí ṣé ọba yẹn ṣé tí ń ṣe yẹn orí ẹ̀bí ló wà ní? Àbí àwa gan tá a dúró ìlara lórí ẹbí ni? Tí ẹ bá ṣalábòsí, gbogbo yín ẹ jẹ́ alábòsí kanlẹ̀. Èyí tí gbogbo yín mọ̀, kí ni nǹkan tí ẹ fẹ́ jẹ́ kó bá ṣe? Èèyàn méjì gbé ẹjọ́ wá síwájú èèyàn. Wọ́n dẹ̀ sọ fún wọn pé ẹnì kínní báyìí wọ́n fẹ̀sùn kàn, ẹ̀sùn tí wọ́n fi kàn ní pé lọ yanjú rẹ̀ ná. Ní tí wọ́n sọ pé wọ́n lọ́mọ àlè ní ẹ́ lè yanjú pé sọmọ àlè kò dẹ̀ ṣetán àti ṣe. So ṣe fẹ́ kí wọ́n kàn dájọ́ bẹ́ẹ̀ yẹn ni? Sẹ́yìn tí ẹ ti pe ìmáàmù yìí pé tọ̀, ẹ̀yin náà lè sọ yín tọ́ba ní kẹ́ ẹ ṣe. Ẹ sọ fún ìmáàmù yẹn wípé ní tó bá ní kẹ́ ẹ ṣe, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ ṣe ná, ẹ wọnú ilé yín lọ, ẹ lọ́ọ́ júwe ara yín. Inú ilé tí wọ́n ti sọ pé ìmáàmù kì í ṣe ọmọ àwọn, síbẹ̀ ni ìmáàmù wa ń lọ. Ẹ sọ yẹn, bọ́mi ò bá yín wí bí àwọn tí a rò, àwọn àgbàlagbà ìlú tá a rò bí ọ̀dọ̀ wọn ní ìlú ó ti tùbà. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kó ọmọ tuntun ọwọ́ tí wọ́n wá pè yín dá sọ́rọ̀, tán gbé máìkì lé yín lọ́wọ́ tẹ́ fi wọ́n wí wóróworó. Gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀, I was disappoint nípa yín ṣá. We are disappointed in you, in all of you. Ah ah. Ṣé irú Olúwa taná ló yẹ kẹ́ gbé sí program yín? Ògbómọ̀ṣọ́ parapọ̀. Tọ́ba lẹ gbọ́dọ̀ ṣe nínú program yín lẹ ti wá ń la. Ah no no, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá fún Olúwatán náà láàyè kẹ́gbẹ́ máìkì lọ́wọ́, ṣé wọ́n máa wí wòrowòro tí wọ́n wí? Ṣé wọ́n pé Olúwatán náà gan ti ó ti wọ́n ti ba ìjókòó yín jẹ́? Wọ́n ba ìjókòó yín jẹ́. Ẹ̀yin kan wá jáde, ẹ wá ní ẹ àwọn ò ní kí mọ̀mọ́ máa bú ọba o. Ẹ ní kí mọ̀mọ́ máa bú ọba, ẹ sì gbé ẹni tí òun àtọ́bájọ ní kíláàsì wa kó wá ṣàdúrà fún yín bẹ̀rù. Ṣé ńgbà tí kábíyèsí ṣe anniversary tí wọ́n ṣe tá a ṣe kiri carnival, ṣé ẹ̀yin kọ̀ ṣe wá wáyé tá a rí yín bẹ̀? Wáyé tá a rí Olúwatán náà bí carnival? Ẹni tí ò gbogbo ẹni tí ò bá ti bá ọba ìlú ṣe tó takò ọba, ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀ yẹn kò yẹ ká rí ń bẹ̀. Ẹ lẹ́tọ̀ọ́ àti pé I'm saying it. Ṣe rí irú wa yìí ti sign. Irú wa yìí ti sign nípa pé kò sí nǹkan kan, a ò bẹ̀rù anybody. Ǹdẹ́rí ẹ ṣe. Ṣùgbọ́n gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ò ní jókòó ká wòran. Ní táwa dúró fún ni pé èyí kankan ṣẹ́ kò ní rí lu, kò ní máa tako ìlọsíwájú ìlú yìí, káwọn máa wòran. Ṣẹ́ẹ̀sì rí ẹyẹ nkẹlá kìnnìkan yìí tí ń jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé ó dàrú mẹ́lòmẹ́lò ọ̀nù yín, especially ẹ̀yin kọ̀ọ̀kan. Tí ìbá ṣe pé bóyá àbí àbá gbádùn náà, àwọn nǹkan ń pera wọn ní ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin kan tó ń bú wọn. Ṣé àwa tá a jẹ́ ọmọ àlè ní ká kóra wa jọ ká máa pa ní ojúlówó ọmọ àlè ní ẹ fẹ́ ká pera wa ni tí ẹ bá gbádùn? Ìwọ Àmọ̀tẹ́kùn, torí ó rí pé píṣọ̀ rẹ Àmọ̀tẹ́kùn ni mo lò tó pé ó jo èèyàn, ìṣe ẹranko náà ni orúkọ tó ń jẹun gangan ti rù ọpẹ́ kùn ní èyí ṣe èèyàn. Nígbà tó gbé fídíò tí wọ́n jáde tá a ṣe pítìn jáde tó ní èmi tí mo sọ pé tọ̀, à ń sọ wípé àwa o, ogun tá a fẹ́ jà yìí nípa pé kẹ́nìkan má bá Ògbómọ̀ kó má rí Ògbómọ̀ṣọ́ fín, Kó má bá Ògbómọ̀ṣọ́ jà. Ṣe bó gbé jáde, ó ní mo fẹ́ kógun jàlú, àbó sọ bẹ́ẹ̀. So èyí tó wá náà wá sọ ọ́n sì tó ní ẹ bàbá Sàká Balógun, ẹ máa fi làákàyè jagun lọ, òun náà ó máa fi ewì jagun. So ṣe rí yẹn sọ sórí pórí ẹ̀ ò pé. So àmọ́ ayé náà ti mọ àṣírí rẹ̀, wọ́n ti mọ̀ pé iṣẹ́ owó lòún ṣe. Báyìí tó ṣe ń fún olówó òun tó náà, arí pé wọ́n lè tún gbà àwọn ọtí ni sọ́tàn. Gbogbo ẹ̀ ní bẹ lọ́wọ́ wa. Fídíò wọ́n sẹ́ndí fídíò rẹ̀ sí wa tó ti ń mú ògógóró náà, tó ti ń mọtí, ó gbà lórí fóònù mi náà. Àsìkò ń bọ̀ tí ń bọ̀ gbé jáde báyìí bí ọmọjọ́ 8 tó ríra rẹ̀, táyé ò rí pé àṣì ọ̀mù ti paraku. Ẹ́ ìwọ náà jáde, ṣé èmi àti ẹ Àmọ̀tẹ́kùn wa bẹ́nu wa ń bẹ́nu kankan náà ni, àbí kankan lájọ ń ṣe? O ò ṣe gbé fídíò tí Olúwatanná sọ pé tọ̀ ẹ bá Mr. Saka Balógun, ẹ máa fi ẹ̀mí, ẹ máa fi ọpọlọ jagun lọ, kó wọn máa fi ewì jagun. Ogun wo lẹ fẹ́ jà? Kí ni ń bẹ lára yín? Kí ni ń bẹ lẹ́nu yín? How dare you? How dare you? Tẹ́ ń pe àwọn olóyè dàdàgọ́ ní olóyè, àwọn olè ń pe dàdàgọ́ ní ẹ bá tó bẹ́ẹ̀ dákọ wọn. Àyẹ̀wò dákọ wọn gan, ẹ ti kọ́kọ́ ba kárí ara yín jẹ́ ná láti máa pe olóyè ọba dàdàgọ́ ní olóyè ààrẹ, àwọn olóyè dàdàgọ́ olóyè kan. Ẹ̀yin kan náà sì ń pariwo ẹ̀yin ọmọ àlè olóyè ìlú yín. Ó ti fi hàn pé ẹ̀yin yìí, gbogbo àwọn ẹ̀yin kan ń bẹ ní Ògbómọ̀ṣọ́ yìí. Ó ti fi hàn pé tá bá padà tú yín wò dáadáa, tá a wádìí yín, ọmọ àlè ní yín, kẹ́ ẹ sọmọ ọkọ, torí ọmọ kọ̀ọ̀kan ò ní máa lòdì sí gbogbo tó bá yìí ń ṣe yìí. Ẹ sọ fún mi, tí èèyàn bá yẹ lérí ibú kọyọ ọmọ àlè, só yẹ kó máa lòdì sọ, kó yẹ kó máa tako ìlọsíwájú tó bá ń ṣe yẹn? Kí ló bá ṣe tí ò dáa? Ẹ̀yin ńlá ká ẹ wá gbọ́mọ̀nà ọba jẹta ẹ jẹ, ẹ lọ kó ẹjọ́ bọ́ba fúnra yín ìpè kábíyèsí, ẹ dákun. Àwọn ayélujára sọ pé àwọn ayélujára ló lọ pé ẹni tí wọ́n fi jẹ mọ́mú yìí ṣe mọ́mú àwọn tí ń fà á bọ̀ kẹ́ tó dé kì í sọmọ́nú ilé àwọn. Ìmọ̀mù náà sì tún lọ pé tọ̀ kábíyèsí, ẹ dákun, má bínú, wọ́n ní mi kì í sọmọ́nú ilé àwọn. Ìwé rèé, bàbá sì ní ọ̀dà náà, mo ti gbọ́. Ìwọ ìmọ̀mù, lọ sínú ilé ayélujára yẹn, lọ bá àwọn fámìlì ẹ̀sìn mítìn, kó o kílèmù ààrẹ pọ́nmọ́ inú ilé ni mí, káwọn inú ilé àwọn mọ́gàjí sì wàá mú ẹ wá bá mi. Ló bá tẹ́ tó bá sọ nìyẹn o. Ẹ̀yin tẹ́ ẹ lóye, tẹ́ ẹ ṣe lérí ibú èèyàn, ṣé tó bá sọ yẹn ṣó ti pọ̀ jù? So kí wọ́n ṣe bí wọ́n ṣe kó ẹjọ́ lọ́dọ̀ ọba yẹn, kọ́bọ́ kàn ní rárá yẹn lára ẹgbẹ́nu sọ̀hún, ọmọ inú ilé yín ni. Sọba wà ń bẹ́ gbàtàn fi ìmáàmù jẹ, sọba ló fi ìmáàmù ọba gangan ló sọba ọba wà ń bẹ̀ ni ẹ kọjọ wá bọ́ba ni. So kọ́ bá sọ pé ìmáàmù máa jẹ lọ, kọ́ ẹni ayélujára ẹgbẹ́nu sọ̀hún, kò possible now. Abẹ́ expect ọba tẹ́lẹ̀ gbowó fún tí ó kàn dájọ́ bó ṣe wù ní. Ọlọ́run sì ṣe ọba òun ṣe ọba olòṣì tẹ̀lé fowó balẹ̀ fowó rà ní ti ń bínú náà sì nìyẹn. Kì í sọba olòṣì tí ò rówó rí tẹ́lẹ̀ fi sẹ̀mú àbí nǹkan kan kẹ́ tẹ́lẹ̀ fi wá ba tẹ́lẹ̀ fi bàlújẹ́ mọ́ lọ́wọ́. Sórí pé mo ti ní símbọ̀ fìlà kánífà rẹ̀ ní tí màá déṣe láìfù nù ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ símbọ̀ wa rè, àwọn ojúlówó ọmọ ọkọ tọ́lá wa tá a jẹ́ ọmọ ọkọ la dé fìlà yìí la wà lára. Àwọn kan náà rà, àwọn ò lè wọ̀ wá sí kánífà o, wọ́n padà wọ̀ lábẹ́ ilé ni, àwa lè wọ̀ jáde. So ṣebí n tó bá sọ nìyẹn. Lẹ́yìn ìgbà àtìgbà yẹn létí wàá mọ́ bá sọ́wọ́, kí ló bá wá sọ tí ò dá wípé lọ ṣe nǹkan báyìí? Gbogbo ẹ̀yin tẹ́ wá ń sọ̀pọ́ọ̀tì, tẹ́ ń takú ọba, ẹ sọ fún mi tí ẹ̀yin bá ipá lábòsí ni yín pé ẹ ní nǹkan míì nú sí l'Ógbómọ̀ṣọ́ yìí. Mr. Adegboyega Stephen Adédòkun, God bless you sir, my brother. Àwọn ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ náà ń wọlé yẹn o. Ẹ bá ń ṣáà program yìí, ẹ ṣí àrẹ gan kí n ti rí pé ó ti wọ́ bí 500. Kí ẹ dákun, wọ́n ẹ̀ tẹ́ ẹ̀ sọ fún ìmọ̀ọ́mù yẹn pé ìmọ̀ọ́mù, ìwọ náà ẹ lọ sọ ṣe tó bá ní ẹ kọ́kọ́ ṣe tó bá ní kẹ́ ẹ ṣe ná inú ilé ayé lára gangan, ẹ wọ bẹ́ẹ̀ lọ.
Ẹ sọ yẹn. The next thing ni pé ẹ kàn bẹ̀rẹ̀ sí ní tako ìlọsíwájú ìlú, torí pé ìmọ̀ tako ọba yẹn, ìmọ̀ tí ìbá ṣe bẹ́ẹ̀ náà inú àmọ́ àkúmọ̀nù yín náà tẹ́ lọ kọ lẹ́tà sí gọ́ọ̀mẹ̀ntì pé ká má jẹ́ ká lo kọ́ba ó lo stadium fún Cradle Carnival tó ń fẹ́ ṣe. Ẹ̀sìn lẹ́ẹ̀ta kò lọ sí ebi tí bàbá fẹ́, tí bàbá ṣe ni pé bàbá ń tẹ́ láti kó gbogbo Ògbómọ̀ṣọ́ jọ, àwọn táwọn sí Nàìjíríà, àwọn táwọn sí ní Ògbómọ̀ṣọ́, àwọn tó wà ní Kánò ní tó wà ní diaspora, tó wà lẹ́yìn Ìgbò, ní pé ká kóra wa jọ, kó ìmọ̀ wa ṣọ̀kan, ká lè mọ tí kó wá ó ṣe sínú ìlú wa. Ẹ tún lọ ní kán mọ́ tán, ẹ tún fẹ́ ní kán mọ́ rí ṣe náà. Sẹ́ẹ̀rí pé tí ó yẹ káwọn yẹn ti mọ̀ pé ẹ ní hidden agenda kan sílùú iná generally, ẹ má jẹ́ ní sọ́ba tọ́rọ́ bò ní problem. Ẹ fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ ló ń lọ síwájú ni. Ṣé ẹ fẹ́ ká kàn mọ́? Ṣé ẹ fẹ́ sọ Ògbómọ̀ṣọ́, ẹ fẹ́ kó jẹ́ pé ẹ lẹ́mọ̀ gbogbo wa ni? Nígbà tẹ ṣe mọ yín, gbogbo tẹ ẹ níhùn, owó tẹ ẹ níhùn gan, ṣé tá bá dá yín dá pé ká máa gbóúnjẹ lọ́wọ́ yín, ṣe lè bọ́ fọ́dún kan títí yóò fi ta? Àyàfi tẹ́ bá tó mọ lògo wa lókù, tẹ́ mọ fún wa ní 50,000, tẹ́ mọ gba 50 million kádàrá wa. Ṣé yẹn lẹ́fẹ̀ẹ́ ká ṣe ni? Kò possible, a lè ṣe, a lè fira wálẹ̀ fún yín, ẹ lè rí wa lo. Ẹ̀yin àgbààgbà nínú ìlú, mi ò dákọ̀ ẹnìkankan, ẹ̀yin àgbàlagbà nínú ìlú tó yẹ ká kẹ́ ẹ dúró ti ọba, tó yẹ pé ntọ́ bá bá ṣe ló yẹ kí ẹ̀yin náà ṣe nílọ síwájú, níbi tí ọba bá lọ ló yẹ kẹ́yin náà lọ. Ẹ wá ń ṣe nǹkan, ẹ wá ń ṣe nǹkan, ẹ wá tún fi ń han ọba pé àṣẹ tiẹ̀ o. Ẹ pé túmọ̀ rẹ̀ nípa àṣẹ tiẹ̀, torí ìmọ̀ gbẹ́ni tó wà ní ọ̀ndà pé òun àti ọba ní kíláàsì, ẹ lẹ́tọ̀ọ́ àti gbé wá síbi nǹkan ìlú. Ẹni tó lẹ́tọ̀ọ́ rẹ̀ ní mọ́mọ́ ààfin, èèyàn tó sì wà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, tó bá sì fọwọ́ mú lọ́wọ́ tá a wà yìí nìyẹn, kò sí nǹkan tẹ́ lè sọ. Ilé ẹjọ́ ò tí ì dájọ́ náà. So ìmáàmù tẹ́ ẹ̀ ń gbé wá sí wà lọ́ndà suspension. Yes, if you don't know, torí we don't recognize him. Àwọn torí ní ìjọ gbogbo tó bá ti ń ṣe, tìlù ti ń ṣe, tìlù wọn pè sí ọ̀rọ̀ ìlú mọ́ for now. Gbogbo ẹ̀yin àgbààgbà, mo wá lákùú bàbá kan, bóyá àwọn ní chairman gbogbo Ògbómọ̀ṣọ́ parapọ̀. Ẹ wo bàbá yẹn, bí bàbá yẹn ti ṣe, bàbá yẹn clear ara ẹ̀, bàbá yẹn yọra wọn. Wọ́n ní káàbọ̀ wá gbà wọ́ọ̀dù, bàbá ní á ìfà wọ́ọ̀dù, mi ò fẹ́ àwọ́ọ̀dù o. Kí ni ìdùnnú àwọn tẹ́ fáwọn láwọ́ọ̀dù? Àwọn ń ṣe ìpàdé, kábíyèsí òbí, kábíyèsí òsì ń bẹ̀, tó jẹ́ ọba tẹ́ ẹ sọ pé tọ̀ ìlú yẹn láti ń ṣe ilẹ̀ ẹ̀ ń pẹ́ lọ́mọ ìlú parapọ̀, ẹ lè represent gbogbo ọmọ ìlú lọ́dọ̀ ọba nìyẹn. Ìtumọ̀ pé Ògbómọ̀ṣọ́ parapọ̀ ni pé ẹ represent gbogbo ọmọ ìlú lọ́dọ̀ kábíyèsí. Àwa rí kábíyèsí, àbáyé làwọn ò fáwọ́dù, wọ́n ní mọ́ọ̀mù ààfin àwọn ò rí ń bẹ̀, àwọn olóyè dà àwọn ò rí ń bẹ̀. Ṣèbá àwọn olóyè yẹn ni lólúwàtà náà ń pè ní dàdàngọ́rin. Olúwàtà náà, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ju ẹnu yín lọ by far. So tí ẹ bá ń pe, tí ẹ bá ṣe ń pe àwọn olóyè ní dàdàngọ́rin, tí àwọn tó tó yín bí lọ́mọ ń bẹ́nu àwọn olóyè yẹn, tí wọ́n bá jáde, tí wọ́n bá jáde fún yín, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Kíní kan sì máa ń ṣẹlẹ̀ tí mo máa ń rò? Kíní kan máa ń ṣẹlẹ̀ tí máa ń rò? Kí ni nǹkan náà ni wípé tá a bá rí èèyàn kan tó sọ̀rọ̀ ta ko ìkángun àwọn ìmáàmù yìí, àbí ìkángun àwọn olówó tí wọ́n àwọn olówó pọ̀rọ̀ kú yín, kò sí nǹkan tẹ́ ṣe ju pé ẹ fọ́ ẹ̀bẹ̀ ní fọlọ́pàá tírẹ̀tì wọn lọ. Ọlọ́pàá ẹ mọ̀ fún wọn káàkiri, àbí kẹ́ lọ lu ẹlòmíì. Ṣùgbọ́n tó bá wá ẹnìkan tó jáde, tí ẹ̀yin bá wá ta ko, tó bá wá ta ko àwọn èèyàn, irú tí Mr. Olúwatánná ṣe yẹn, tẹ́ ń pe àwọn olóyìn kan dandan gan yẹn, ká ní pé èèyàn kan ló ṣe bẹ́ẹ̀ tó ta ko ìran àwọn ìmáàmù yìí, wàhálà wọn ti gbé, wọ́n ti gbé, wọ́n ti gbèrú ẹni bẹ́ẹ̀. Ṣe rí, ìsì máa dùn mí Àáfàá tí bá ń bẹ́nu yín tí ò lè sọ fact fún yín pé tẹ̀ ń ṣe yẹn, Ọlọ́run gan ò fẹ́, kì í ṣàáfàá. Wàláì kì í ṣẹni Ọlọ́run. Ó lè jẹ́ àáfàá àmọ́ kì í ṣẹni Ọlọ́run. Pásítọ̀ tí bá ń bẹ́nu yín tó jókòó tì yín tí ń sọ fún yín tẹ̀ ń ṣe da ẹ, wàláì kì í ṣẹni Ọlọ́run. Torí pé ó ń jẹkújẹ lọ́pọ̀ ní gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe kínní. Ẹ̀ ṣe nítorí tọ́lọ́run, torí owó, torí èlò ni wọ́n fún yín. Wọ́n ti fowó ra tọ̀rọ̀ lára yín. Wọ́n ti fowó ra, wọ́n ti fi owó ra òdodo. Ẹ ṣe ronú àti bọ̀ tán. Owó tó ń bá fún yín nìkan lẹ́ẹ̀nà. Tílùú bá bàjẹ́, tẹ́ bá sí láyé mọ́, àwọn ọmọ ọmọ yóò mọ bá ń bẹ̀ pé ti bàlújẹ́. Ẹ sì ronú. Ẹ padà. Wá tá à ń ṣe báyìí. Àmọ́ tẹ́yìn nǹkan bá lẹ́fẹ̀ẹ́ máa bàjẹ́, àwa kan ò ní gbà o. Àwa tá à ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ ẹgbẹ́. Ó ti rí ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Gbogbo fún fídíò mi ti máa gbé síbẹ̀ nù. Àní ẹ́fà láyé gbà. So èyí tí ó bá kú nu yín kọ́ lọ kú. So ìwà Àmọ̀tẹ́kùn tún lọ gbé. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Sórí ìta ń pè ní ojúlówó ọmọ ọkọ yẹn, Àmọ̀tẹ́kùn kì í ṣe ẹgbẹ́ òkùnkùn tá a fẹ́ hide. À hide ẹ o, ẹ mọ̀ pé à ń hide ẹ o. À hide ẹ o. Ẹgbẹ́ tí èèyàn bá ń ṣe tó bá ń jẹ́gbẹ́ tí ń bàlújẹ́, àbẹ́gbẹ́ òkùnkùn lè mọ́ hide. Ní tá à ń ṣe wà presentable, à hide rárá. Àwa tá à ń jẹ́ ilé ọmọ Ògbómọ̀ṣọ́, a ní accept kẹ́ ẹ máa tako ìlọsíwájú ìlú yìí. A ò ní accept kẹ́ ẹ máa ń ta, kẹ́ ẹ máa fi style style máa rọ́bà fín, torí pé ìmọ̀ sọ pé àwọn ojú àwọn ọmọ àwọn olóyè dàdàngọ́ ni olóyè ọbalẹ̀, ọbalẹ̀ ń bá wí respected as in ẹ ń bá ọba wí indirect ni. Torí olóyè ọba tó bá jókòó lórí ibì kan, wọ́n represent ọba tó bá ti sí ń bẹ̀. Tó bá lọ síbi ọ nísìnyí, wọ́n ní kó bá lọ síbi kan, tí ọba bá ti ráyè lọ, yóò ní káwọn olóyè ọ lọ. Àwọn olóyè yẹn làwọn sọ pé ẹ Olúwatanná, Olúwatanná, ẹ Olúwatanná. I said it, ẹ jẹ́ nǹkan kan nínú ayé ju pé olówó ẹ olówó ẹ ju pé olówó ẹ ń kéwì lọ. Ẹ ń kéwì nìkan. Ewì tẹ́ ẹ sì ń ké, so ìyẹn ò ní ìtumọ̀ pé kíní àwọn tí ò tó yín kéwì. Bàbá Fọyánmu ti kéwì bíi tiyín. Bàbá Fọyánmu, ẹ mú ìjọ tí ẹ mú àwọn rẹ́kọ̀dù wọn wá tí wọ́n ṣe tẹ̀yìn ṣe. Bàbá Fọyánmu lè fọ̀rọ̀ sọ wà náà ṣeré. Tọ́ba sì yá ń sìn, ẹ̀yin náà ó sọ wípé ẹ sọ wípé ẹ kí ń kí ló ṣe, ẹ sọ pé ẹ rí ọba fín, ṣùgbọ́n ẹ ń bú àwọn olóyè. Àbáwọn wo làwọn olóyè tẹ̀ ń bá wí tẹ̀ ń pè dàdàgọ́ ni? Àwọn bákan náà sì wà ń bẹ̀bẹ̀ tí ń sọ báwọn, wọ́n sì sọ wọn lè gbin lẹ́nu sọ̀hún. Wọn ò lè gba máìkì lẹ́nu pé Olúwatanná tó wúyàn kẹ́ káwọn àbá yẹn ó já kábíyèsí ó rí i pé ẹ wo ohun tí bàbá alága yẹn ń ṣe yẹn, ẹ wo action yẹn pé bí o fẹ́ àwọ́ọ̀dù nígbà tó fi lè mú bàbá yẹn sọ bẹ́ẹ̀, nígbà tá ẹnìkan tó pa àwọn olóyè Ògbómọ̀ṣọ́ dàdàgọ́ ni wọ́n tẹ̀lé ẹ̀yin bàbá yẹn tẹ̀lé dìde ń jásí pé ẹ̀yin bàbá yẹn náà alábòsí ti pọ̀ nínú yín. Wọ́n ti fowó ra àánú Ọlọ́run ara yín. Èló ni wọ́n ń gbé fún yín? Ẹ́n kúlì ṣe ìfáàní ńlọlọ́hùn báàkì gbogbo tó máa fún ẹ̀ náà padà tánjọ́ kan. Mo mọ̀ ọ́n pa, mo mọ̀ ọ́n dè, mo mọ̀ ọ́n bàjẹ́, mo mọ̀ ọ́n tú. Ìgbà téèyàn wà láyé ni o. Tí ò bá tẹ kò sí síjọ́ kan jọ́ kan, wàláì tàláì, bí béèyàn ò bá fi tí èèyàn ń ṣe lẹ̀ tí ò dáa, yóò padà fìyàn lẹ́jọ́ kan. Ẹni tó mú nǹkan lọ tó bá lóun ò júlẹ̀, ìjọ́ kan yóò padà bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ fúnra rẹ̀. Tẹ́ bá wò pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ lónìí, ẹ lè ṣe bó ṣe wù yín. Ọlọ́run tó ní lè mú yín kó ń bẹ̀ at any time. Tó bá dẹ̀ mú yín kó ń bẹ̀, ó ti tán náà nìyẹn. Ẹ́ in tó bá yẹ kẹ́ ẹ ṣe, even Torí ẹnìkan ní to you now, everybody don collect money. It doesn't matter, kò kàn mí. Ibo láyé wà bá yín tú sí? Kí ló máa mú yàn ró tọrọ ńlẹ̀ kó má tẹ̀lé? Tí báyìí pé yẹn bá tí ẹni yẹn no, ọ̀rọ̀ tó hàn ní, ọ̀rọ̀ tó hàn ní. Èèyàn jáde, ó ń pe olóyè ní dàdà, ó ń pe àwọn olóyè ní dàdà gan ní olóyè. Kí wá ọ̀dà, kí ló wá mú, kí ló mú chairman alága tó láwọn ọ̀fà ward? Wọ́n mọ fact wọn ní olóyè tọ́ba òfin lé sí ń jòkó yìí, ọba ò sí ń jòkó, ààrí mọ́mọ́ ààfin, torí mọ́mọ́ ààfin ni ọba appoint tọ́ba ń lò fún lù. Àbá kò sí ẹni tí Ọlọ́run ò lè mú, àmọ́ ẹni kálukú ni kó máa ṣe tí já sí pé bọ́lọ́run bá ti mú un tí ó lè jábọ̀ dáadáa wájú Ọlọ́run. Ṣé gbọ́? Ẹ̀yin nǹkan tẹ̀ ń táìpù yìí, ó lè jẹ́ pé ibi tẹ̀ ti ń táìpù Ọlọ́run ti mú yín kú, ẹ̀ mọ̀. Ẹ Mr. Akàngbé Dámiláre, bẹ́ẹ̀ sì ń táìpù ẹ̀yin gan ẹ̀ sèfù, ta ló sèfù ní gbogbo wa? Bí náà tí mò ń ṣe ní ìṣọ́ Ọlọ́run já sọ mí, kò sẹ́ni tọ́lọ́run ò lè mú, táwọn fi ń sọ fún yín nù pé kò sẹ́ni tọ́lọ́run bọ̀ ò lè mú, àmọ́ ẹ jẹ́ kí Ọlọ́run ka yín mọ́bi tó dáa. So for someone to just come out, tí èèyàn kan bá bú tó bá sọ̀rọ̀ bí Olúwa tó máa ṣe sọ̀hún, ẹ ti mọ fọlọ́pàá wá káàkiri. Kí lèmi sọ́njò ní à ń ṣe mítìn lásán. À ń ṣe mítìn lásán. Ṣebí ní wèrè Mugafalu kan tó gbé e jáde pé mi fẹ́ bàlújẹ́ káwọn DSS máa wá mi káàkiri. Kí ni tí mo dẹ̀ sọ? Mo ní pé àwa tá a fẹ́ jagun nípa pé kí wọ́n káyé ẹnìkan kan máa rí lò Ògbómọ̀ṣọ́ fín. Tí ẹ̀yin ò bá, ẹ̀yin tẹ́yìn kankan ò bá máa rò pé ìtara ìlara ń bá yín jà àti inú níbí ní bá yín jà, ṣé ẹ ráwọn ará àta táwọn rí Ògbómọ̀ṣọ́ fín ni? Ṣẹ́nu yín dùn sí bó ṣe ń fẹ́ Ògbómọ̀ṣọ́ ta yín yẹn? Tẹ́yìn bá ní òkè ọmọ Ògbómọ̀ṣọ́ o, kìíní kan, ṣé àbá ṣé àṣẹ ẹ̀dá kọ́ anybody? Tẹ́yìn bá lẹ́yìn Ògbómọ̀ṣọ́ fín, àwọn ará àta tí wọ́n rí ìlú fín kọ́ tọ́pọ̀ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ó kàn wọ́n ń dá sí ń kọ́, tá a lè lọ dá sọ̀rọ̀ lu wọn. Àmọ̀tẹ́kùn wá gbé fídíò yẹn jáde, ó ní mi fẹ́ bàlú jẹ́. Àbí? Wọ́n ní mo fẹ́ bàlú jẹ́ kí wọ́n fi DSS wọn káàkiri, ẹ ti imagine. Èyí tí Olúwatọ́nà náà wá sọ ní pé káwọn máa fẹnu jagun lọ yẹn, wá tó jáde, ìwọ Àmọ̀tẹ́kùn sọ pé alábòsí ni wọ́n náà. Kò wá tún ṣẹ̀yẹ ká máa sọ yẹn, kò yẹ ká tún ṣe máa sọ yẹn wípé alábòsí ni ẹ ó ti mọ̀. Ṣé rí, ní tèmi mọ̀ ni pé tí a bá ṣe live, tá a bá parọ́, kò lé méjì ni. Èyí tá a fi parọ́ yẹn, ẹ mú un jáde pa ètò ọ̀sọ̀ yìí rọ́ lọ pa, kò rí bẹ́ẹ̀. Kò ń ṣe pé kẹ̀kẹ́ máa wọ́n sọ pé kinní kan kẹ̀kẹ́ máa wúro wòro, no. Eléyìí rọ́ lọ pa o, kò ju bẹ́ẹ̀ lọ. Gbogbo tá a bá ti sọ yẹn o, bóyá ìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a fi parọ́. Ṣe rí, kò séèyàn tí mo ìwà, mo believe kinní kan tí bá ṣe mistake, kéèyàn sọ fún mi pé mo ṣe mistake. Kò ní wá kò lè láì fi inú. Ẹ sọ pé alábàjá yìí tó sọ irọ́ lọ pa o. Àmì ìwọ náà ṣe kí ni ìwọ náà, fóònù tó wà lọ́wọ́ ẹ̀, ìwọ ló ní fóònù ẹ̀ náà. Ìwọ náà lè jáde kó lọ sí fídíò pé ẹwẹ́ ni yóò gbóhùn tó sọ yóò irọ́ lọ pa o. Nígbà tí mo rí fídíò tí Àmọ̀tẹ́kùn ṣe tó ní pé mo fẹ́ bàlújẹ́ ni o, kí ni mo ṣe? Ìbí náà dẹ̀ mú fóònù mo jáde. Ìyẹn lọ bá kọ́mẹ́ǹtì, ìyẹn tẹ́ bá fa. Mo tẹ̀ ní ẹ gbọ́ o, kí ni mo fẹ́, kí ni àwọn nǹkan tí mo fẹ́ bàlújẹ́ nínú àwọn tí mo sọ yìí o. Kò jù bẹ́ẹ̀ lọ. Kí Kí ló le nínú pé lọ claim ara ẹ gẹ́gẹ́ bí ọmọ ibi tí wọ́n ti disown ní pé o kì í sọmọ àwọn, tó wá di wàhálà báyìí, tẹ wá ń gbé káàkiri, tẹ wá ń torí ẹ̀ a tún tó sọ lẹ́ẹ̀kan sí i? Àwa ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́mi náà ń bẹ́nu wọn, a ní accept ẹ̀ in any ways kéèyàn kan kó rọ́bà fín, direct ni o or indirect ni, a ní accept, a ní accept, a ní accept kẹ́ ẹ máa tako ìlọsíwájú ìlú yìí, bó ṣe wù kó jẹ́, bó ti wù kó tó. Ẹ get, a ò sì ní láì fi nú. Èmi ò ń sọ pé kí ẹ má support yàn. Ẹ lè nífẹ̀ẹ́ mọ́mù Ògbómọ̀, ẹ lè nífẹ̀ẹ́ mọ́mù ìmáàmù tàyítà ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ lè nífẹ̀ẹ́ wọn. Ìgbà tí fìrìhàn ń bẹ láyé, àwọn tó nífẹ̀ẹ́ fìrìhàn kò sí bí wọ́n sì fẹ́ bú tó láyé, yóò láwọn tó nífẹ̀ẹ́ rẹ̀. A ní ẹ má nífẹ̀ẹ́ tó bá fẹ́ nífẹ̀ẹ́ sí anybody, ẹ lè tẹ̀lé ìmáàmù tó bá wù ọ́ ló lè tẹ̀lé. Ṣùgbọ́n mọ́tò pé ẹ tẹ̀lé ìmáàmù kan kẹ́ ẹ jẹ́ kó rí yín ó mọ̀ pé pé èèyàn kì í fi ẹ̀sìn tako ìlú generally, torí bí ìlú ò bá rọgbọ, àtẹ̀yìn àti ìmáàmù yín ẹ̀ lè rẹ́sìn ṣe. Bí ìlú ò bá dáa, àtẹ̀yìn àti lè máàmù yín ẹ̀ lè rí, ẹ̀ lè gbádùn Ọlọ́run. Bí ìlú bá dáa, lọ́kàn yín ó balẹ̀. Àbí ẹ bá ń kírun lọ́wọ́, tẹ bá ń gbọ́ gbọ́ ó gbà, ẹ lè fọkàn ara balẹ̀ kírun. A ní kẹ́ ẹ má support ìmáàmù tẹ́ fẹ́ support, kò kán a wá. Nǹkan kọ́kọ́ pátákọ́ mọ̀ ni pé ẹni tí ọba bá ń fẹ́ làwa ń fẹ́, nílùú ń fẹ́ ni, ẹni tí ìlú ń fẹ́ nìyẹn. So ó lè wá wú ẹ̀yin kẹ́ni tó bá fẹ́ yàn, èèyàn ò fẹ́, wàhálà tí yín nìyẹn, kò kàn wá. Ìmáàmù Habibullah Ayélára, òun ni ọba ń fẹ́ lọ́wọ́ tá a wà yìí. Ẹ̀ bá ní òun máa kéwú, òun lọ́ba ń fẹ́. Kò gbóyìnbó, òun lọ́ba ń fẹ́. Ẹ gbọ́. Ẹ gbọ́, òun lọ́ba ń fẹ́. Ẹni tí ó bá sì ń fẹ́ nílùú ń fẹ́, òun là ń fẹ́. Ẹni tẹ́yìn náà ń fẹ́, a ní ẹ mọ̀ ń fẹ́ bàálà ìfibá, àmọ́ ẹ mọ̀ kò possible ẹ mọ̀ fẹ́ èèyàn kẹ́ ẹ fi tako àlàáfíà ìlú. Tiwa nìyẹn. You can go for anybody you like. Ìmáàmù mẹ́rìnlá nínú Ìsìlámù: Ìmáàmù Hanbali, Abu Hanifa, Ìmáàmù Maliki, ẹ talẹ́lẹ̀. Ìlú wo ni fẹ́ wèrè tí ó máa sọ àtúfà tí a kè ṣe gbọ́rọ̀? Ìlú wo ní fẹ́ wèrè tí ò mọ Fatiha kì ń bọ̀? Ó ní ìlú wo ní fẹ́ sẹ́ra rẹ̀ náà nìyẹn. Ó ní mọ̀mọ́ mọ́ Fatiha ké. Sẹ́yìn pé lérí ibú leléyìí nísìn tí wọ́n ń pè ní Àkàngbé Dámilọ́. Ẹ ti rí i báyìí tí ẹ bá wá abuse ìmáàmù yìí nísìn. So ìmáàmù tí wọ́n náà abuse nísìn báyìí nísìn, torí pé ó jẹ́ followers ìmáàmù yẹn ni o. Ẹ kò mọ Fatiha ké. Ó sì bẹ̀rù Ọlọ́run. Ọmọ kindergarten gan Fatiha, ọmọ tọ́sẹ̀ bí gan ka Fatiha. Fatiha tó bá tẹ̀ ní òun mọ nǹkan míì kó sì dà, ó tún ní kò mọ Fatiha ké. Ìwọ gan tó mọ Fatiha ké báyìí tó fi lè mọ Fatiha ké, wọ́n gan ò mọ Fatiha ké nù, torí Fatiha ti dàrú mọ́ lọ́wọ́. Fatiha Àlùbáríkà. So ẹni tó bá tẹ̀lé yẹn lè tẹ̀lé inú imam. Tí mo bá lọ ní kí n tó rí fún mẹ́sẹ̀gì dìndìnrín àkàngbé àbí náà ń pera ẹ̀. Ẹ lè tẹ̀lé ìmáàmù tọ́lé á lọ àwòrán yín. Sórí ìmáàmù Habibullah kò mọ fáṣà kí òun làwá tẹ̀lé gẹ́gẹ́ bí ìmáàmù tó bá yàn. Ṣé kí ẹ máa pariwo lórí múbàrí ni wọ́n ní pé mọ̀ kí òní kí ẹ máa ké ìyẹn bẹ́ẹ̀ kọ́lé mi ń lọ kó kí mi. Ẹ mọ ẹ̀sùn tán fi ń kà mọ́ yín ni wọ́n ní mọ́mú náà mú gbó. Ẹ wá ní mọ́mú Habibullah yìí kọ̀mọ́ fàtíà, wọ́n ní mọ́mú tí náà wọ́n ní mú gbó. Fàláì wọ́n ní wọ́n mú gbó, èmi kọ́ mọ́ sọ o, àwọn tí wọ́n mọ̀ ni wọ́n ní wọ́n mú gbó. Mọ́mú yín ẹ̀ pé ń dakọ̀ ìmáàmù tọ̀rọ̀ tí náà wọ́n ní wọ́n mú gbó, náà fi máa ń dégò, wọ́n ní wọ́n ti mú gbó ju wọ́n ti lé náà fi ń mú iná fi ń dé ìgò. Àwọn nǹkan ló sọ bẹ́ẹ̀ náà torí pé ẹ̀yìn mọ̀ pé tó bá sọ òǹgùlùtù síyàn wọ́n lè sọ àdápàwọ̀ náà. A dẹ̀ sọ fún yín pé tẹ bá gbọ́ ọ̀rọ̀ tí bá jẹ́ irọ́, ẹ try àti abuse láti àti sọ pé ọ̀rọ̀ yẹn irọ́ ni o, kì í ní kẹ́ máa abuse yàn. Fact, àmọ́ fact wo ni bẹ́lẹ́nu tẹ́ fẹ́ sọ? Nígbà tẹ́ ẹ̀ ní fact lẹ́nu tẹ́ fẹ́ sọ, so n tó kù ojú kẹ́ máa sọ ebú náà lọ, kẹ́ máa bú ebú lọ. N tó kù náà ojú kẹ́ bú ebú lọ, kò sí fact ẹ sọ fún wa. Tolúwa tán ti sọ pé àwọn olóyè dàdàngọ́ni ni wọ́n, ṣé o ní pé rọ́ àbí o àbí ìmáàmù bí ọba ní kún lọ yanjú ẹ̀ nínú ilé wọn kún fáwọn lábọ̀, ṣé yẹn ní rọ́? Ẹ sọ̀rọ̀. Ṣé ìmáàmù ti padà fún wa ní fàkìtì pé lóòótọ́ òun ti lọ yanjú ẹ̀, ó ti lọ fọ́ba, ó ti lọ fún ọba? Ẹ kàn wá sọ pé ọba ọba ọba, kí ló bá fẹ́ ṣe? Ọba ò lè gbẹ̀bí fáláre, kò lè gbá àrífẹ́lẹ́ ibi tó pé òun ni aláṣẹ lórí ìlú. Ọba ó dẹ̀ kàn, ọba gbọ́dọ̀ confirm pé ibi tẹ́ bọ́ọ̀dì lélẹ̀ kó tó ti pé ṣe kíni yóò sọ pé báyìí ní kẹ́ ti máa ṣe. Dáhùn torí ẹ̀ bínú ọba. Ẹnìkan ló ní fear nobody that miss that glass month. Irọ́ ni gíláàsì yẹn, wọ́n ní wọ́n mú gbó ló, wọ́n ní wọ́n mú gbó ni o. Fear nobody kọ́ o. Gíláàsì táwọn alágbẹ̀dẹ máa ń lò mọ́ ni táwọn fi ń jó orin kí nọ́mbà wojú wọn. Gíláàsì tí yóò fi ní rẹ́yìn ju èèyàn bí ẹyin ju ti red, ó máa hàn pé gíláàsì yẹn ó jẹ́ tinted glass. Tinted glass, tinted glass ni ó máa ń kò ń jẹ́ kí èèyàn rẹ́yìn ju ẹni tó bá ti mú codeine àbí gbó. Ẹ òun ni. Thank you very much, jàre Mr. Mrs. Bukola, Mrs. Bukola. So àwọn ojúlówó kúkú mọ̀ sọ́ nìyẹn. Ẹ akúmúra ìpàdé tó ń bọ̀ lọ́nà. A tún ṣe meeting, àwa ẹ̀pá àwọn parapọ̀ ti ṣe meeting, àwa náà tó ṣe meeting, àwa náà ń ṣe kíní o, à ń ṣe abẹ́lẹ̀ o, a tún tún meeting míì, a tún fẹ́ ṣe meeting láìpẹ́. Ní January 2, a máa ní fún location. Nítorí ò sí inú wa, nínú ìjà lọ sí location fẹ́ lómi inú níbi àwọn tó jẹ́ inú wa, Mr. Mrs. Bukola ẹ̀, àwọn tí mọ dé venue bọ́yẹ wa yẹn. Ṣùgbọ́n tí ìsara wò lè mọ venue, bó o sì mọ̀ kò sí tó ṣe, bó bá fẹ́ jìyà ló kù. Mo lọ fẹ́ dà pàdé wa rú. Torí àwọn èso ọ̀tọ̀ ọba, a ò sì ní gbé ọ̀tá ọba wá prógrámù tiwa. Ẹni tí ń yànkànyànkà ọba, gbogbo òlu ń ṣe nǹkan ẹ̀ lè yọjú. Ṣe rí i pé ẹ̀ ìsara wa mọ́nù? Ah, wàláì ẹ̀ nǹkan kọ́, ó ní I can confirm to you that Ìmáàmù used to smoke very well. Ah, la ilaha illallah. Àwọn nǹkan tó ní evidence ẹ̀ lọ́wọ́. Subhanallah. Ó ní I can confirm to you that Ìmáàmù tọ́ílẹ̀tì. Ah, ok, ó ní Ìmáàmù toilet náà ló pè, toilet used to smoke very well.
Àfáà tó fi very well kún, very well, very very well. Wow. Wàhálà ẹni tó sọ̀rọ̀ ẹ̀ fún mi pé àní ìmáàmù tọ́ílẹ̀tì mu igbó, Amẹ́ríkà ló wà. Àwọn ẹ̀ sì mọ ẹ̀ pẹ̀lú mi máa microscope nǹkan. Ẹ lọ gbẹ́ tó sọ bẹ́ẹ̀, ẹ tó kò sí Nàìjíríà bẹ́ẹ̀ sì wọ play lọ arrest wọn ni. Wọ́n sọ bẹ́ẹ̀ pé ìmáàmù tọ́ílẹ̀tì mu igbó. Ẹ rí eléyìí kò tẹ̀lé, kò lè ó lé tí ẹni yẹn sọ yẹn, ó yẹ kó nírọ́ ni, ó ní òní jèrè ẹ dídìrín yóò jèrè, yóò tún fi rè jẹ́ ẹ̀kọ́. Ìwọ tí wàá ń jèrè báyìí, èèyàn kan máa ń tẹ̀lé alábòsí lẹ́yìn kó jèrè ni. Sẹ́ni gbogbo tẹ́ ẹ̀ ń rí lọ́wọ́ tẹ́ wà yìí, ọ̀rọ̀ yín dàbí òkóbó tí ń jẹ́ ká kó mọ́. Ohun tí ó jẹ ní jẹ yẹn, ohun tí ó jẹ ló ń jẹ yẹn, tí ẹ jẹ náà lẹ́ ń jẹ yẹn. Mr. Olúwatánná, ẹ jẹ́ nǹkan kan o, ṣe máa ń wúra yín bí nǹkan kan o. Ẹ padà, ẹ lọ ṣe ń tó, ẹ lọ ṣe ń tó tọ́ àti tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ ti sọ pé inú 100% 86 ló nífẹ̀ẹ́ yín, ṣe pé ẹ ti ń lọ díẹ̀díẹ̀, ṣùgbọ́n àyè wà. Ṣẹ̀ṣì rí mi tẹ́ ẹ̀ ń sọ pé ó ń dà báyìí, ẹ kò sí nǹkan kan, ó ń dà bá kọ́ ló rán mi ń ṣẹ́. Àwọn kọ́ ni mò ń gbẹnu wọn sọ̀rọ̀, mò ń gba ní tí ń jẹ́ gbogbo ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ni mò ń bá ẹnu wọn ni mò ń gbà sọ̀rọ̀ o. Ṣùgbọ́n mò ń kàn jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọmọ ilé ó ń dàbà ni mí ni, ọmọ olókùn ẹ̀sìn lèmi o, sọ ọmọ àlè o. Kò dẹ̀ sẹ́ni tẹ́lẹ̀ píṣọ̀ mi hàn tí ó deny mi pé ọmọ wa kọ́, no, ọmọ mi ni o, ọmọ wa ni mí o. Nítorí tó wá ṣe fún mi yìí, wọ́n lè deny mi láíláí. Òun là ń sọ fún yín tẹ́yìn kan pé ìmọ̀mù tọ́lẹ́ẹ̀tì ẹ̀ràn kìíní kan ló lé wọn, èyí ó sì wá lógo ọmọ nu ní tó mọ̀ deny rẹ̀ pé kì í sọ ọmọ àwọn, kò possible. Tó bá jọ ọmọ àdè náà ló kù. So Àmọ̀tẹ́kùn Oòduà, òun jẹ lọ, máa ṣe kó máa jẹ lọ. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé kíjì pa kì í ṣàwọ̀ o. Àmọ̀tẹ́kùn gbé wò síra wọn, èmi àti ẹ àjọ sí kàtígórì kan náà. O lè sọ ohun tó bá wù ẹ́, ó rí pé o fẹ́ máa defame mi, o fẹ́ blackmail mi. Ṣùgbọ́n àwọn tó rí wọn pé ní tí mo sọ, wọ́n gbé sí làákàyè, wọ́n rí pé làákàyè ni ò pé. Wọ́n pé bàbá làákàyè rẹ ni ò pé tó fi ní àwa fẹ́ dà lúrú ni làákàyè rẹ. Sórí the next thing tá fẹ́ ṣe yìí, a máa gbé life ní everything life. Èèyàn tí ó bá kú nú yín kó ètò máa múra àti kú. Kó tètè máa múra àti gbọ̀run lọ. So àwa ò rẹ́ni kankan bíi pé bóyá kinní kan ni ẹ, no, kò kàn wá. Ẹ̀rí orí pé àwọn èèyàn ti ń fún ẹ ní back to back. Máa irú báyìí tí ẹ bá máa kàn gbé yìí, òun wá sínú comment, òun wá sínú under comment section mi báyìí, òun sọ̀rọ̀ ìwọ nìkan láàrin gbogbo àwọn tó jẹ́ ọmọ ọkọ tó wà ń bí, ìwọ nìkan tó jẹ́ ọmọ àlè, wọ́n pa ọ́, wọ́n fi comment pa ọ́. Kò yẹ irú bíbá kọ́lẹ̀ tí máa ń comment tó ń comment tó gbogbo àwọn tó wà ní péjì tọ̀rọ̀ tèmi yìí, ọmọ ọkọ ni wọ́n, kò sọ́mọ àlè láàrin wọn. So ìwọ ọmọ àlè tó bá ti fi style wọlé, o fẹ́ gbófi gbófi forí gbọ́ta ni, o ti forí gbà báyìí, tó ti ríra ẹ báyìí nísìn, o ti ríra ẹ. A ti sọ fún yín, tá a bá ṣe fídíò, tá a bá parọ́, ẹ jáde, kò ń ṣe èbú, ẹ sọ pé tá a sọ yẹn rọ ni. Kò le. So mo kí gbogbo ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́ẹ̀kan sí i Pàdé wa tó ń bọ̀, Ọlọ́run jọ̀ọ́ sojú ẹ̀mí wa on the 2nd of January. Ọlọ́run kó bá wa ṣe, Ọlọ́run kó má fi wá lẹ̀. Gbogbo àwa tá a wà Nàìjíríà, Ọlọ́run jẹ́ àrí tiwa ṣe. New year ti fẹ́ dé, mo kí wa pé happy new year in advance. Kọ́lọ́run jọ̀ọ́ ẹ̀yin gbogbo ẹni tí ẹ fún mi ní chicken Christmas, mi ò kí ẹ̀yin, mi ò kí, mi ò kí, ṣùgbọ́n mo kí in advance fún lé fún new year. Bóyá nǹkan new year tí n bá rí níwà kí n pọ̀. Gbogbo àwọn mùsùlùmí ni mo kí, mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì yẹn, mo kó oníṣẹ̀ṣe tó ń support ìlú. Bàbá rí oníṣẹ̀ṣe tó ń support òótọ́ tí ó tẹ̀lé ọ lẹ́yìn, ara wa ni. Tàbá rí Kìrìsìtẹ́nì tó ń support òótọ́ tí ó support irọ́, ara wa ni. Tàbá rí mùsùlùmí tó ń support òótọ́, kò support irọ́, ara wa ni. Gbogbo wa pátá tá a rí òótọ́ ọ̀rọ̀ lẹ̀ tá à ń tẹ̀lé, tá a tẹ̀lé irọ́, Ọlọ́run ní bá tiwa jẹ́ o. Ọlọ́run fowó yóò máa kọ́ wa mọ̀ ọ́n ṣe. Ìlú wa Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Ìlú tí kò wá wà tá a ti ń ṣe ọrọ̀ ajé, tá a ti ń rí jẹ rí mu, Ọlọ́run jẹ́ ká kéré oko délé. Ìlú náà ò ní dàrú. Ọ̀dẹ̀dẹ̀ wa ò ní bàjẹ́, kò ní dàrú. Gbogbo àwa tí a sì jẹ́ ọmọ àlè náà, tá à ń bàlú, tá à ń ṣe gbogbo ẹ̀ lábẹ́lẹ̀ láti má jẹ́ kí ìlú yìí ó débi ògo, Ọlọ́run kó bá wa yín lọ́kàn padà. Tẹ́ bá wá kọ̀, tẹ́ lágídí, Ọlọ́run jẹ́ bá wa kẹ́ ẹ fìlú lẹ̀ fún wa, kẹ́ ẹ gba oko bòmíì lọ. Tẹ́ bá wá débi oko bòmíì, ní tó bá wù yín ní kẹ́ ẹ máa ṣe. Ẹ bá bàlúlù náà, ẹ bá bàlúlù jẹ́. Àwọn pé ìlú mi ń bẹ tí ẹ bá bàlú yín jẹ́. Kí lè sọ? Sheikh. Chigaba, nǹkan kan ò ní sẹ̀mí yín wàláhì. Àmì Mr. Ahmed Bọ́lájí, nǹkan ò ní sẹ̀mí tí yín náà. Haúsá tẹ̀ sọ kọ́kọ́ fẹ́ nǹkan ò ní sẹ̀mí tí yín náà. Àmọ́ èmi mọ̀ bàbá alága kan, alága yẹn wọ́n ṣàdúrà kan nínú Ògbómọ̀ṣọ́ parapọ̀ yẹn. Ìgbà tán fún wọn láwọn fáwọn wọn ní gbogbo ẹni tí ó bá ń da ìlú yìí rú, nítorí wọn fún un tí wọ́n fi ń da ìlú rú padà, tí fi ń da ìlú yẹn rú, Ọlọ́run ó gbà kó lọ́wọ́ rẹ̀. Gbogbo nǹkan tí ń bẹ lọ́wọ́ ẹ̀ tí ń fi ń against ìlú Ògbómọ̀ṣọ́ yìí, tí wọ́n fi ń da ọba láàmú, gbogbo agbára tẹ́ ẹ ní tẹ́ ẹ fi ń rí ọba lẹ́fàáṣẹ̀, Ọlọ́run ó gbà kó lọ́wọ́ yìí. Àdá pàdàkù èèyàn, gbogbo èèyàn tí bá ń bẹ bẹ́ẹ̀, tí bá ń bẹ bẹ́ẹ̀, tí ń da àlàáfíà ìlú yìí láàmú ní ọ̀nà kan àbí méjì, tẹ́ ẹ sì ń ṣe bígbà tí ojú ayé tẹ́ ẹ ń sojú ayé pé tọba lẹ̀ ń ṣe o, àmọ́ tẹ́ ẹ ń sì ń ronú tí ò dáa sọba yẹ sílùú yìí nípa àjẹ́ńdà tẹ́yìn ní tọ́lọ́run ò fún yín ṣe, tí ó sì ní fún yín ṣe lórí ìlú yìí. Gbogbo ń tẹ́ tọ́lọ́run fún yín, tẹ́ tọ́lọ́run fi ní ẹ máa ń sóore òun. Àwọn olórí Kàmíláyà, ẹ ti fi 50,000 gba 1 million lọ́wọ́ ògo ẹlòmíì kò sì mọ̀. Ẹ ti fi maṣíìnì lásán ti ba yí ẹlòmíì jẹ́ kó sì mọ̀. Sẹ̀mó wọn 10 kìlẹ̀ ẹlòmíì gbà títí ẹ fi ta ẹlòmíì ò sì mọ̀. Gbogbo èèyàn, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ń bẹ ní abẹ́ kọ̀rọ̀, tí wọ́n ń fi nǹkan kan bojú, tí wọ́n ní àníyàn tí ó da sílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n láníyàn tí ó da sọ́mọ Ògbómọ̀ṣọ́, tí wọ́n ń tako ìlọsíwájú Ògbómọ̀ṣọ́, gbogbo tọ́lọ́run bá fún yín tẹ́ ẹ fi ń dà wá láàmú, Ọlọ́run bá gbà kó lọ́wọ́ yín. Tó bá tún wá gbà kó lọ́wọ́ yín, tẹ́ ẹ tún wá ń lo ẹ̀mí yín tó wá tún kù náà láti fi bàálù jẹ, yóò tún padà gba ẹ̀mí yín náà. Àdúrà ni kì í ṣe pé ìwọ tó bá mọ̀ ládùúgbà ó sàmì ni, torí pé Ayọ̀bá Ghandi ìwà ilé ìwà Ògbómọ̀ṣọ́ kẹ̀kẹ́ mi yọba èrè. Bàbá yìí ìgbà rẹ̀ dáfà. Ògbómọ̀ṣọ́ kan ti yàtọ̀, àwọn oníṣẹ́ gan rí iṣẹ́ ṣe. Ẹ wò gbà tó ń ṣe kánífà yẹn ń ṣe ẹnìkan máa ń ṣe yẹn. Ṣé ẹ mọ ẹni táwọn ọlọ́kadà pa, àwọn ọlọ́jà ta tó ráwọn èèyàn ń wọ̀lú wa, aráàlú òyìnbó wálé. Ẹ mọ̀ pé tó bá ń ṣe nǹkan lùlù tó bá pa gbogbo òlú pọ̀, àwọn èèyàn ó tajà, wọ́n lọ́jà ta, àwọn èèyàn ó ríṣẹ́ ṣe. Gbogbo èèyàn kọ́ ni wọ́n ó lọ sọ pé bàbá fẹ́ jẹun nínú kánífà. Àwọn kan kó tó di pọ́ngbọ̀n jẹ dé, wọ́n sáré lọ jẹun tàná, wọ́n tún ta.
Bọ̀ ìmọ̀ ní ká má ṣe nǹkan bẹ́ẹ̀ náà, ẹ fẹ́ kí ìlú tẹ̀síwájú ni. Àmọ́ lẹ́ẹ̀kan sí i, gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, a ò ní dákẹ́, a sì ní ṣàbòsí. Tí bá ń jẹ́ pé lóòótọ́ ìkójọpọ̀ wa, gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, kí ló yóò lè tẹ̀síwájú ni. Ká ń pé lóòótọ́ ìkójọpọ̀ wa kí gbéga lè bá lu yìí láti fi kún ìlú lọ́wọ́ ni. Gbogbo wa pátá, Ọlọ́run kó kún wa lọ́wọ́, kó má bà tiwa jẹ́, gbogbo wa tá a wà ń bẹ̀. Àmọ́ ká ní ìkójọpọ̀ wa ká lè bá bàálù yìí jẹ́ ni, àbí láti fi tako èèyàn kan ní ti dáadáa pé a fẹ́ fi gbé nǹkan lẹ́sẹ̀ ni, ká má wá successful lórí ẹ̀. Àmọ́ ká ní pé àníyàn wa ni pé kí ìlú lè dà, kẹ́nìkan sì máa rí ìlú kó má bàálù yìí jẹ́, ká lè bá fi kún Ọba Ghandi lọ́wọ́ láti fi ṣàṣeyọrí lórí ìlú mi. Ọlọ́run jẹ́ aláṣeyọrí o. Ọlọ́run kó má dá wa láàmú. Lẹ́ẹ̀kan sí, gbogbo wa ni mo kí. Nọ́mbà mi ò yí padà fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ track nọ́mbà mi ibi tí mò ń gbé, àtẹ̀yin tí ẹ fẹ́ olólùfẹ́ wa tẹ́ máa ń kí wa, 09078312030 nọ́mbà mi nìyẹn, 09078312030. A kú múra ọdún o. Happy New Year in advance. Ẹ̀mí wa kó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀ gbogbo tọ́lọ́run ní kí ọdún yìí bá lọ́wọ́ wa lóore, Ọlọ́run má jẹ́ ó kú o. Aburú tí ń bẹ́nu ọdún yìí léyìí tó kù tí ó parí, Ọlọ́run má jẹ́ àṣekúngẹ́ rẹ̀. Àánú Ọlọ́run tó kù nínú ọdún yìí lẹ́yìn tó kù ṣẹ́jú mẹ́ta, ọjọ́ mẹ́ta yìí tí ó parí náà, Ọlọ́run jẹ́ ara àánú gbà o. Má jẹ́ á fi ẹ̀mí wa sọdún, má jẹ́ á fẹ̀mí wálẹ̀ sọdún o. Àlàáfíà wa má gbà kúrò láéláé, àrísìkí wa má gbà kúrò láéláé. Wala hawla wala quwwata illa billahi azim. Apàṣẹ láyọ̀, I greet you, sir. You're welcome. Ẹ̀yin olùfẹ́ wa, ṣé adúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ń support Àròsọ́fì, I love you. Mr. Isaac Ayọ̀ọ́lá, thank you very much, sir. Mo kí yín gan láti ìlú Amẹ́ríkà. Bàbá Mr. Timothy, Mr. Emmanuel, I greet you, sir. Àti àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn mi tí wọ́n fẹ́ kí n dárúkọ àwọn tí wọ́n ń jẹ́ ká máa rí òótọ́ ọ̀rọ̀ sọ, àwọn tí wọ́n ń jẹ́ kí fact wọn jáde. Queen Sharon, gbogbo wa pátá, àtàwọn èèyàn fẹ́ kí n dárúkọ àwọn ló fà á. Àwọn èèyàn pọ̀. Evangelist, gbogbo ohun yín pátá ni mo kí. Ìjọ kan ń bọ̀ tí wọ́n á dìde wá kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jólódodo tá a dárúkọ yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ káyọ̀ tẹ́ ẹ wọ́n no wọ́n tẹ́ ẹ hide. Ṣùgbọ́n àsìkò ń bọ̀. Gbogbo yín ni mo kí o. God bless you all.